Ẹ kú dédé wòye o, gbogbo ẹ̀yin ènìyàn wa. Ǹjẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí rí? Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà òṣèré rárá, kò rí bẹ́ẹ̀. Wọn ì ṣe onítíátà, wọn kì í ṣe olórin. Ẹ̀hẹ́. Kí wá ni ó yẹ ká sọ? Ìjẹ̀ṣà òsùn òré, ọmọ onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká. Ìtàn kékeré kan ló wà nídìí èyí. Ní ìgbà kan rí, àwọn Ìjẹ̀ṣà wọ́n máa ń ṣe ẹní àtẹ́ẹ̀ká tàbí ẹní tá à ń pè ní ẹní ẹ̀wẹ́lẹ́. Àwọn ará Ìlọrin ni wọ́n ń ṣe ẹní òré. Nítorí pé ọjà, àwọn èèyàn máa ń nájà káàkiri nílẹ̀ Yorùbá. Àwọn ará Ìlọrin tí wọ́n ń ṣe ẹní òré, wọ́n máa ń gbé ẹní wọn lọ sí ilẹ̀ Ìjẹ̀ṣà láti tà. Nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rí ẹní òré, wọ́n wá pa ẹní ẹ̀wẹ́lẹ́ yẹn ní àtẹ́ẹ̀ká tì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ra ẹní òré lọ́wọ́ àwọn ará Ìlọrin. Nígbà tí àwọn tí ó ń ta ẹní ẹ̀wẹ́lẹ́ ní ilẹ̀ Ìjẹ̀ṣà tí wọ́n wá rí pé àwọn ò tà mọ́, wọ́n lọ bá kábíyèsí wọn, ìyẹn bàbá wa Àdìmúlà. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ bàbá, wọ́n sọ fún wọn pé ohun tó ń ṣẹlẹ̀ rèé táwọn ò fi rí ọjà tà mọ́. Wọ́n wá ṣe òfin. Òfin yìí ni wọ́n wá sọ wípé Ìjẹ̀ṣà ò sun òré mọ́ o. Ìyẹn ni pé Ìjẹ̀ṣà ò sun orí ẹní òré mọ́. Tẹ́ ẹ̀ bá sì ti sùn mọ́, ó túmọ̀ sí pé ẹ̀ ní rà á mọ́. Tó bẹ́ẹ̀ tí wọ́n fi wá sọ pé kí àwọn èèyàn padà sí bẹ̀rẹ̀ sí máa ra ẹní àtẹ́ẹ̀ká, ìyẹn ẹní ẹ̀wẹ̀lẹ̀. Òun ló wá mú òwe yẹn wá wípé Ìjẹ̀ṣà ò sùn òré, ọmọ ẹlẹ́ní àtẹ́ẹ̀ká ni wá, àwa náà ní ẹní ẹ̀wẹ̀lẹ̀. Nítorí náà kì í ṣe Ìjẹ̀ṣà òṣèré o. A sọ wípé onítíátà ni wọ́n, Ìjẹ̀ṣà òsùn òré ni. Ẹ ṣeun púpọ̀.